Bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn àfáà tọ́lọ̀ ń gbà fún lónìí, ẹ wà ń bẹ̀, ọgbọ́n wò lè ta sí i?
Alhamdulilayi rabbil alamin.
Ẹ súnmọ́ máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ òkè díẹ̀.
Mo kí gbogbo ilé tí dáadáa la bá gbogbo ilé. Ọlọ́run jà máa bára wa dáadáa o, àwa náà sì máa wá dáadáa.
Amínà.
Kí bàbá wa náà tí àwa bá lálejò, Ọlọ́run ní jẹ́ ìsàlejò gbà.
Àmín Ọlọ́run.
Lónìí àti lọ́la.
Amínà.
Muhammad sallallahu alaihi wasallam. Tó gẹ́gẹ́ bí ìbéèrè àti ìdáhùn sí i, a sọ̀rọ̀ nípa kádàrá. Ọlọ́run lọ́ba tó kọ́. Ìgbà tó kọ́ àmọ́ àmógbìmọ̀ kalẹ̀ fún wa láyé ká máa rí ìdí ẹ̀ pé ó dà pé tọ́lọ̀ nǹkan mọ́ lágbájá rè.
Oh oh.
Nígbà táwọn tí wọ́n já àwọn onímọ̀ wa lọ tán bọ̀, tí wọ́n rí pé àwọn ọ̀rọ̀gbọ́n táwọn lè dá sí, wọ́n wá sọ pé kúlù mọ́ wákọ̀ àbá dàlí ṣe àrùbá wà kọ́dà, gbogbo bá ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí a ṣe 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 asọsọsọ alùlùlù gbogbo nǹkan tó bá padà wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà, á padà sọ pé dà kí bọ́lọ̀ ti kọ tèmi nù.
Allahu Akbar.
Ẹ̀wọ̀n pọ́nà kan tó tún yá.
Mo fẹ́ fi kinní kan, mo fẹ́ béèrè kinní kan. Àáfàá kan lẹ́nujọ́ mẹ́ta yìí, bíríkìlà ní í ṣe ńrẹ́lé ńlápọ́nlé ànábì bá rí ibi títí ńrẹ́lé pa èèyàn ló ní fàṣà lóhùn tóhùn rẹ̀ dùn báyìí. Àáfàá tá a wí lóhùn ti lo mọ́tò mẹ́sàn-án rí kó tó di wípé tọ́lọ́ ń dé, òun wá padà dẹni tí ò ní nǹkan kan mọ́. Ìyàwó ẹ̀ lọ, kò sí ní nǹkan kan, ó ní ìyàwó dọmọ lẹ̀ fún láyà. Àáfàá yìí ń bi títí ń rẹ́lé nígbà tí àṣẹ Ọlọ́run ó dé, ẹ̀yin Bàṣíìtì rí àpọ́nlé ànábì pé ah ah, èèyàn ló ní fàṣà bá wọ́n mú ọdọ́dọ̀ ọ̀gá mi, wọ́n bá ń gbé ọ̀dọ̀dọ̀ bàbá oníwàásí àgbáyé. Bàbá ẹ̀ gbọ́ fàṣà lẹ́nu, àáfàá bá kẹnu bọ̀ ní bàbá Muyideen Bello bá ní láyé ó tún ṣe bíríkìlà mọ́ láyé, àfi bọ́ọ̀bà mọ́ tọ́ọ̀bà jẹ́ kọ̀ǹtráktọ̀ lókù, tọ́ọ̀mọ̀ gbaṣẹ́ lókù, nítorí gbé lọ́wọ́ yìí kọjá kọ́ ọmọ jẹ́ bíríkìlà. Ká tó yájú, ká tó ṣẹ́jú, owó bá dé fàáfàá yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní donate owó fún lọ́tún lọ́sì lọ́tún lọ́sì. Àáfàá tá a wí wọ́n wà ń gbẹdẹmukẹ nínú owó báyìí. Kí ló fà á? Èé ṣe tó jẹ́ pé látìgbà tí ti ń ṣe wàhálà yẹn tíyàwó rẹ̀ fi sá lọ tí ò fi ní nǹkan kan, kí ló fà á tó fi lọkọ̀ mẹ́sàn-án tí ò rí mọ́tò lò mọ́, tó wá di wípé ní ìsìn là ilẹ̀kùn Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ sí fún? Ṣé nǹkan kan ló lò ní àbíbò àbí ìràwọ̀ rẹ̀ lọ táìmù pé ní ìsìn ni ó tó méèkì ẹ̀?
Alhamdulilayi rabbil alamin. Ṣé rí ìràwọ̀, iṣẹ́ tó wà ní orí rẹ̀ pọ̀.
Oh oh.
Àwa táwa tí Ọlọ́run ní àrìn ní agbọ́nrin rẹ̀, àgbà yìí pé gbogbo tó bá ṣe ṣẹ̀dá pátápátá nínú ìràwọ̀ náà ni. Àwa gbà pé kò sí nǹkan kan mi tó lè ṣẹlẹ̀ sí yàn, ìrí ìràwọ̀ náà ni ó ti ṣẹlẹ̀. Bá a ṣe wá sọ pé ìràwọ̀ tabaníká gbé níbi tó yẹ ká ti kọ́kọ́ gbé ni pé kó kọ́kọ́ dáa fẹ́ nìkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó má padà dáa fún un mọ́, bóyá kó jẹ́ pé ọkùnrin bóyá kò tí ì níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń jọra wọn, wá di pé níyàwó tán kò jọra wọn mọ́. Ìràwọ̀ máa ń gbé ìràwọ̀ ṣubú. Ìràwọ̀ sì máa ń ran ìràwọ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ ni ìràwọ̀ a sì máa dáràwọ̀ dúró sí i lójú kan. Ìtumọ̀ ẹ̀ ni pé ọkùnrin náà la fẹ́ kó gbé ìràwọ̀ rẹ̀, àwa fẹ́ kó obìnrin ó kí ọkùnrin lápèjúwe, ọkùnrin ti gbé, ó ti gbé tíì kalẹ̀, àmọ́ ń wá kí náà pè ṣúgà tí ó bù sínú tíì tí ó fi ṣe é mu. Pé ọ̀pọ̀lọpọ̀ tíì téèyàn bá gbé kalẹ̀ yóò bá ti sí ṣúgà mẹ́, ìgbà téèyàn bá mú àgbo lásán ni.
Allahu Akbar.
Ṣúgà òun gangan lọkùnrin ń wá sínú tíì tiẹ̀, èyí òun jẹ́ obìnrin tó fẹ́ fẹ́, tó bá já sí pé inú ìràwọ̀ tóun ní kìí ṣe irú ìràwọ̀ irú obìnrin tó gbé òun ló yẹ kó gbé.
Kábíyèsí Ọlọ́run, bọ́yọ́ méètì obìnrin kan lásìkò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdé, tí yọ bàbá sì ti pàdé òun, tí wọ́n jọ ń sọ mọ́ gbà ń ọgbà.
Ó possible kó ṣe pé n tó ṣẹlẹ̀ nu.
Tíràwọ̀ yẹn wá píìkì ìràwọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó possible kó ṣe pé n tó ṣẹlẹ̀ nu.
Tàbí nínú ilé àjọṣepọ̀ pé tí kìnìún yìí bá ti kúrò nínú tó di mẹ́rù, ọ̀rọ̀ náà bá lọ.
Bẹ́ẹ̀ni, ṣe rí ìràwọ̀, kò sí ìràwọ̀ tí kò dáa, kò sì ṣe ìta àdẹrù tó dáa fún ìta àkàndì fún oníkálukú ló yàtọ̀ síra wọn. Tó ti yé, torí pé ìràwọ̀ bọ́ sínú ilé méje, ilé kọ̀ọ̀kan ló sì ní ẹrù tí ló ní igbá tí wọ́n gbé. Àwọn tó gbégbó òkìkí wà nínú ìràwọ̀.
Òkìkí a máa wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn tó gbégbó òkìkí ń bẹ nínú ìràwọ̀. Ó sóògùn igi òkò, kódà kó tilẹ̀kùn mọ́, wọn àkànlẹ̀kùn mọ́ lórí.
Kábíyèsí Ọlọ́run.
Kódà kó pa fóònù, wọ́n mọ̀ gbé láàárọ̀, ẹ̀dá kun ọkùnrin kan tó rí báyìí tó rí báyìí láàmú àlọ́gẹ́ lágbájá náà sọ ohun, wọ́n wà kànlẹ̀kùn mọ́ lórí.
Ẹni tó bá jẹ́ pé ìgbẹ́ òkìkí ló gbé, tó ṣe tó bá tó táìmù gbà tí kinní òun bẹ̀rẹ̀ iṣẹ́, tó ṣe bá iṣẹ́ ó bẹ̀rẹ̀. Ẹni tó bá já sí pé táàsì kí náà tó wó nìkan náà ló bá gbé, tó ṣe kọ́dà kó sẹ́ pé òun ni ò mọ̀ ṣe jù láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, yóò padà kan owó ṣáájú àwọn tó ṣẹ́kù rẹ̀. Ẹni tó bá sì já sí pé agbára lòun bá, agbára náà ní òkè ẹ̀yìn kí náà gbé agbára lòun bá gbé wá, tó bá ti lè wọnú ayé báwọn, àwọn irú wọn ni wọ́n mọ̀ ṣẹ́wọ́ sí àwọn agbára táwọn èèyàn ń fowó wá káàkiri, ọ̀fẹ́ ni wọ́n mọ̀ fún. So, oríṣiríṣi náà nígbà tó ní kálukú gbé lábẹ́ ìràwọ̀ náà nìkan nìyẹn.
Ébà.
Ìkànnù àwọn ìràwọ̀ tá à ń wí náà, Ọlọ́run ó gúrùpù wọn sọ́nà mẹ́rin. Àwọn tó ń jẹ́ oníná ń bẹ, àwọn tó ń jẹ́ olómi ń bẹ, àwọn alátẹ́gùn ń bẹ, àwọn oníyẹ̀pẹ̀ ń bẹ.
Kábíyèsí Olódùmarè.
Àwọn bá a ṣe lé wọn kalẹ̀ òun ló ní ọ̀nà tí a gbà rídìí káràrà tiwọn náà pé ìwọ tó wà níbi omi o, ó ṣeé ṣe káwọn kan báyìí mọ̀ ṣẹlẹ̀ sí ọ. Lápèjúwe nísìn, àwọn tó já sí pé mẹ́ta ni wọ́n tó jẹ́ pé omi làwọn. Àwọn mẹ́ta tá a wí nísìn, tó bá jẹ́ ọkùnrin, tó ti nínú nǹkan tí ó mọ̀ dà wọ́n láàmú tó nìkan múra sí ni pé ẹ lọ lè múra sí ẹ̀hún kí náà pè nǹkan ọmọkùnrin dáadáa kó lè bá a ṣe é lò ó. Ṣé mọ̀ pé nǹkan yẹn natural? Tó ti yé àwọn akáwọn èèwọ̀ fún pé èèwọ̀ báyìí, èèwọ̀ báyìí, ẹ sá fún. Tẹ́ bá ti sá fún, nǹkan yín ò ní dà yín láàmú púpọ̀ jù. Tó bá ti wá já sí pọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n kà léèwọ̀ fún un, kò bá rẹ́ni kà á fún, àmọ́ kà fún, kò bá padà ló bá rí bí ó bá rí pé báyà bí superstition ni, yóò padà rí pé kinní yẹn yóò padà fa ìdákọ́lẹ̀, kọ́dà ìdágúnlẹ̀ gan fún un. Kò sí róògùn tó lè lò sí eléyìí, kò ní ṣiṣẹ́.
Ọ̀tọ̀ ní ìdákúnlẹ̀, ọ̀tọ̀ ní ìdákọ́lẹ̀.
Ìdákọ́lẹ̀ náà ni pé àrùn lásán nù. Ìdágúnlẹ̀bẹ̀ náà ni wípé òun gangan ní iṣẹ́ rí nǹkan àrùn tí ń ṣe òun náà ní fúnra rẹ̀ ní nǹkan jẹ, náà ní fúnra rẹ̀ ní nǹkan jẹ táàrùn yẹn fi ń dà láàmú. Kò sí oògùn tó lè fún eléyìí òun torí pé èèwọ̀ ní ṣe kíni ní ń jẹ òun. Ọ̀nà méjì náà sì lè wọ̀, mọ́ ṣe àti mọ́ jẹ. Bá a bá jẹ, yóò bá àlàáfíà jẹ, tá a bá ṣe, yóò bá ayé jẹ.
Ẹlẹ́mú special nǹkan kan wá fún àwọn olólùfẹ́ yín, àwọn tí ń gbọ́ yín káàkiri àgbáńlá ayé. Ẹni tẹ́ ẹ tọrọ lọ́wọ́ wọn ni wípé kí wọ́n jọ̀ wọ́n bá yín sí ààrẹ. Ẹ̀mélòó ni àdàbí ẹ̀mélòó ni kí wọ́n sí ààrẹ?
Títò ní ẹ̀ńtọ́lọ́mbá ló lè ṣe kó jẹ́ kó lé 30.
Kó jẹ́ bíi 31.
Pé 21 la ṣe ní.
Kó jẹ́ bíi 31.
Kó jẹ́ kó lé 30.
Tí wọ́n bá ṣe ń 31 yẹn, ẹ kọ́kọ́ wòràwọ̀ rẹ̀ fún.
Pẹ̀lú sẹ́rí Pẹ̀lú ògo Ọlọ́run, tá bá ti ṣe kí wọ́n sá pè mí.
Yóò mọ ibi tí ń lọ.
Tó ti bá àwọn pẹ̀lú wọn jọ sọ̀rọ̀, àwọn tí wọ́n pè mí jò ní oní àjọ sọ̀rọ̀ pẹ̀lú ara wa, sì jọ gbọ́ra wa yé. So pẹ̀lú ògo Ọlọ́run, so gẹ́gẹ́ bí àlàyé.
Ẹ jọ gbọ́ra yín yé ńjọ́ náà.
So gẹ́gẹ́ bí àlàyé, èyí tí wọ́n ń pè ní èèwọ̀, tó ti òun gan-an ó ju kí o só àti kájẹ́ ká máa dàyàn láàmú lọ.
Kábíyèsí Ọlọ́run.
Èyí òun lọ́pọ̀lọpọ̀ ẹlòmíín rò pé bóyá àbóso àbájẹ ní ń ṣe òun.
Oṣó lè mọ́ ṣèèyàn, àjẹ́ lè mọ́ ṣèèyàn.
Àwọn kan wà tán máa ṣèèyàn tó jù yín lọ.
Tọ́jẹ́ràwọ̀ èèyàn ní í ṣèèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìràwọ̀ náà máa ṣèèyàn?
Bẹ́ẹ̀ ni, ìràwọ̀ ẹ̀dá máa dààmú ẹ̀dá. Ìdí ni wípé gbogbo ìràwọ̀ pátápátá kọ̀ọ̀kan ló ní spirit tiẹ̀ láyé ń bì.
Àbí ìtumọ̀ rẹ̀ ni wípé bàbá kan wọ́n ní orí mi ní dààmú òun, orí òun ní dààmú. Ṣé ìràwọ̀ rẹ̀ ní rìfáàsì?
Bẹ́ẹ̀ ni, ìràwọ̀ yẹn á máa dààmú.
Pé èèyàn kì í dààmú òun.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, orí ìràwọ̀ á máa dẹ́yìn tí ìràwọ̀ rẹ̀ bá ń dà láàmú náà, wọ́n sọ pé orí rẹ̀ ní ń dà láàmú. Kí wàá nífà torí yẹn mọ fi dá yàn láàmú, ó fi sọ́dọ̀ àwọn tí wọ́n jóbi. Òbí ni ó ti mọ pé òkè ìjọba yìí mo bímọ mi, déètì báyìí mo bímọ mi. Láti kékeré náà ni ó ti mọ darí rẹ̀, mọ̀ ṣe báyìí, báyìí ni ó ṣe.
Tí wọ́n máa darí ìjọba rẹ̀.
Títí tó wọn ló fi mọ̀ pé àwọn ṣe máa ń gbà mí lọ́wọ́ pé mọ̀ débi kíní kan á jẹ́ pé àkéjẹ́ pé wọn ò fẹ́ràn mi, níta ni ó mọ̀ ṣe òun yóò kó bá ọ ni. Wọ́n rẹ̀ gba ẹni kémi mọ̀ ṣe, ẹni káwọn yòókù mọ̀ ṣe, àwọn yòókù kò lè dà wọ́n láàmú ni. Ó lè pé jọ́ tó bá kan àwọn alágbájá náà, tọ́ba ní káwọn mọ̀ ṣe báyìí ní kí wọ́n ó ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Àti kékeré òun lò bí ó ti máa darí wọn. Ọ̀pọ̀lọpọ̀ sọ tá à ń ṣẹ̀ṣẹ̀ yàn lónìí, 30 years ẹlòmíì ti ṣàgbákò rẹ̀. 30 ọdún sísìn lẹ́lòmíì ti dá ọ̀ràn tí ṣẹ̀ṣẹ̀ dìtẹ́tì ní ìsìnkú kí wọ́n ní nǹkan báyìí ní ń dà wọ́n láàmú. Ìjọ tó ṣẹlẹ̀ sí kò mọ̀ pé èèwọ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Ìjọ tó ṣẹlẹ̀ sí kò mọ̀ pé èèwọ̀ ni. Lápèjúwe nísìn, àwọn ẹ̀dá mẹ́rin kan bẹ nínú ìràwọ̀. Wọ́n fi sódáksà yín wọ́n ṣe ẹranko. Ẹranko náà fi sódáksà yín wọ́n wé. Wọ́n fi míì ṣẹja. Wọ́n fi míì sọfà. Wọ́n fi míì ṣe bí obìnrin méjì. So wọ́n wá fà àwọn mẹ́rin kan, wọ́n fi wọ́n ṣe, wọ́n fi ẹranko náà fi ṣe sáyìn, náà fi ṣe sáyìn wọn. Wọ́n fi dá àwọn mọ̀ pé àwọn àràwọ̀ yìí ò sáyìn tọ̀dọ̀ tiwọn ni.
Nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá a wí, àwọn ìwọ̀ kan wà tó pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin pọ̀. Tán bá ti lè kọlu ìwọ̀ wọn níbẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, ọjọ́ iwájú wọn ò nira díẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn kan wà tó nínú wọn, Leo wà nínú wọn, kìnìún nù.
Àwọn eléyìí wọ́n jọba nù ràwọ̀ lẹ́ ń sọ.
Ìkànnù ọba náà ni Leo tó ṣe báwọn, àmọ́ ṣe mọ̀ pé ọba kì í kọ́ ìyàwó, ọba máa pàyàwó tì ní.
Ọba yìí kọ̀yàwó.
Ọba máa pàyàwó tì ní.
Èèwọ̀ ràwọ̀ rẹ̀ ni pé kò gbọ́dọ̀ kọ̀yàwó lẹ̀.
Ìyàwó àkọ́kọ́ rẹ̀ pa á, kò gbọ́dọ̀ kọ́lẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo bó ṣe òkí, gbogbo bó ṣe lè òkí so kí nìyẹn lè lágbára tó, tí ó bá yàyà yóò yàyà fẹ́ ẹlòmíì lè tí ó mọ̀ pé
tí ó regulate agbára wọn.
Tí ó mọ̀ pé ó ti fẹ́ yàwó lé.
Yóò járáǹkì rẹ̀ pẹ̀lú agbára burúkú tó fẹ́ máa dà láàmú.
Lọ tó lè jẹ́ kí léyìn ò lọ kó tó wá máa sọ pé ẹ̀ka tó wá sáà ní wá wáyà sí bí ẹ̀ ṣe ń lóyò tó wá da báyìí, kò lè gbádùn ìyàwó kankan mọ́.
Allahu Akbar.
Yóò kàn máa yí mọ́ ni.
Oh oh.
Líònù bẹ́ẹ̀ lárí ẹ̀sìn náà tó ṣe báwọn tá a fi sódà ẹ̀ ṣàgbò bẹ́ẹ̀ náà ni.
Wọ́n lẹ́ẹ̀mélòó lẹ́ni káwọn ó sí àẹ̀?
Tó bẹ̀rẹ̀ láti 31.
31 times.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń sùn ńlẹ̀.
So bẹ́ẹ̀ náà ni àríẹ̀sì náà, àgbò náà fi ṣe sign títí ẹ̀ náà.
Àgbò.
Bẹ́ẹ̀ ni Taurus náà, ẹ̀fọ̀n náà fi ṣe sign títí ẹ̀ náà. Tó ṣe báwọn, bẹ́ẹ̀ náà ni Capricorn náà, òbúkọ náà fi ṣe zodiac sign títí ẹ̀. Àmì ẹ̀yìn tá a dákọ̀ òun, ah, mo kọ́kọ́ pa obìnrin tó kọ́kọ́ pàdé gbára, àwa ń jọ ń ṣeré ìfẹ́. Ó wá ní à mo lóyún o, obì ni ìyàwó àkọ́kọ́ ni for the first time rẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kò gbọ́dọ̀ kọyún.
Kò gbọ́dọ̀. Ìyàwó àkọ́kọ́ rẹ̀ náà nù, ìyàwó tí ó fẹ́ pọ̀ láyé lóòótọ́, àmọ́ alákọ̀ọ́kọ́ òun kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ Ọ̀rọ̀ pé yín bóyá yín wàá gbọmọ yín wàá ní.
kọyún ẹ̀. Condition tó ń wà ní nígbà tó ń
ó gba ìyá òun, ó sì gba ọmọ yín. Tó ṣe báwọn, tó bá jẹ́ pé mistake tọ́pọ̀lọpọ̀ sì ń ṣe ni wípé obìnrin téèyàn sọ pé èèyàn yàn lálẹ́.
Eba.
Ẹ̀wọ̀n pa lè ta lòun, kì í ṣe pé ó bẹ́ẹ̀ sì mu, àmọ́ à ń sọ̀rọ̀ ayé ara wa ni. Obìnrin téèyàn fẹ́ yàn lálẹ́, béèyàn ó ti wọ̀n téèyàn ó fẹ́ lé ni kéèyàn wọ̀n yín òun náà, torí kéèyàn máa sọ pé èèyàn fẹ́ kọjá léde kòtò, yẹn lè jánu kòtò. Béèyàn ti wọ̀n yìí téèyàn ó gbélé pé ṣé ìyàwó rẹ̀ rí àwọn àǹfààtà Ọlọ́run sí nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni kó wọn èyí tó fẹ́ máa bá ṣàwàdà òun náà, tó ráwàdà lè padà dòdòdó ọ̀rọ̀. So nínú èèwọ̀ àwọn tó pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn pọ̀ níbẹ̀rẹ̀ ayé wọn pa á ni pé wọn ò gbọ́dọ̀ àkọ́kọ́ ìyàwó, wọn ò gbọ́dọ̀ kódà ẹni tó wọn ò gbọ́dọ̀ sọ fún, kò gbọ́dọ̀ sọ fún lẹ́yìn pé à nígbà tó wá padà rí báwọn gbà tí mo ti sọ fún ọjọ́ tó sọ pé kódà kó tí rẹ́dì, wọ́n dà pé èmi ti padà wó pé kódà pé ò tí ì ṣe tán nù. Kò gbọ́dọ̀ wáyé bẹ́ẹ̀. Tó bá wáyé bẹ́ẹ̀, ó fa kẹ́lómi mọ̀rọ̀ ọmọ kó mọ̀ ní ọmọ dòní.
Kábíyèsí Olódùmarè.
Lọ́kùnrin mi ó sì àwọn táwájú obìnrin tó yẹ kó obìnrin bá wà ní zodiac sign mẹ́rin tá a sọ yìí, tó yẹ kó obìnrin bá ní wọn, ọkọ kan ṣoṣo náà wá fẹ́ láyé. Ọkọ kan ṣoṣo náà wá fẹ́ láyé.
Ó ó.
Ọkọ kan ṣoṣo. Ẹlòmíì tí sẹlòmíì nù, wọ́n padà bá a sọ́dọ̀ ọkọ ọ̀run pé ọkọ ọ̀run ní òjò ọ̀rọ̀ fẹ́. Bẹ́ẹ̀ sì ni ọkọ kan tó yàn níbẹ̀rẹ̀ ayé rẹ̀ ó ti pa nígbà tí ìmọ̀ rẹ̀ ò gbé yí pé àwọn òun gbọ́dọ̀ fẹ́ ẹnìyẹn, ẹnìyẹn gbọ́dọ̀ fẹ́ òun.
Ẹnìkan sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ọlọ́yẹ̀, ó ní kò sí tuntun lábẹ́ ọ̀run, gbogbo ní tẹ̀ ń sọ ẹ̀ náà lèèyàn lè lọ download lórí ẹ̀ app. Ẹ gbọ́, sí lóòótọ́ ni?
Tó bá lè download ẹ̀, kán download ẹ̀ kárí.
Gbígbé yẹn lára àwọn ọ̀yá tó wá gbé fóònù pé Google orí ń fọ́ mi o, ẹ̀dọ̀ ń dùn ún o, kí ni kóun ó lò? Kọ́ wá pé ó lè tọ́ tablet tó lò, abẹ́rẹ́ tó gùn, ṣé ìwọ náà ló gun abẹ́rẹ́ fúnra rẹ? Ọmọ lọ gun ara rẹ lórí iṣan, àánú rẹ ṣe mí o.
Self medication bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tó máa ń ṣe. Wọ́n ṣe self medication náà, òun náà ti mọ̀ ká tó lù wọ́n padà rí. So tí túmọ̀ sí pé ìràwọ̀ a lè kà nínú ìwé lóòótọ́ tó ṣe báwọn, àwọn èèyàn ń kà nínú ìwé lóòótọ́, àmọ́ kí ó dé tààrí solution rẹ̀? Wájá sí pé bá a ti ń ká àwọn náà la mọ̀ tó sì yé wa bẹ́ẹ̀, kí ó dé tààrí solution rẹ̀?
Kí ló dé tí ò ní solution?
Ẹni tó kà á kó jòkó kún wá máa béèrè question lọ́wọ́ rẹ̀, kó máa dáhùn ìwé tó kà.
Kábíyèsí Ọlọ́run.
Tó sì yé báwọn. Ṣé dókítà láwọn bá jiyàn pé àgùn tẹ́ mọ̀ yín lèmi náà lè mọ̀?
Kò sì ní solution.
Àtọ̀ iṣẹ́ dókítà nù, iṣẹ́ tọ̀dọ̀ ti tiẹ̀ nu, experience tó wọ́n ní nìyẹn. Tó sì ìyàn tá à ń bára wa jà láyé tí ò jẹ́ kí á rí ọ̀nà àbáyọ síṣòro tẹ́lómìn ní nìyẹn.
Nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ ni pé anybody ló lè drive ọkọ̀, ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ ni professional driver.
Bó ṣe wà nìyẹn.
Ẹlòmíì nínú dírẹ́fà mi ní ìsìn láti Ìbàdàn sẹ́kọ̀ọ́, ọmọ iye galloping tí ń bẹ lójú ọ̀nà, ọmọ iye ibi tóun ó ti tẹ̀ slow, ọmọ iye ibi kọ́nà wà lójú ọ̀nà. Èmi ọ̀mọ́ o.
Àbí?
Mo sì lè wakọ̀, èmi náà lè wakọ̀ d'Àbújá.
Yes. So bó ti rí nìyẹn àwọn.
Ẹ̀yin dàbí professional tí handle steering pé ní ìyé mi sí mọ̀dẹ̀ mọ́ ń pa ẹ̀.
Now, so any question nípa ọ̀rọ̀ oníràwọ̀ dé tó bá rúyàn lójú yẹn lè béèrè. Tó ṣe é báwọn, any question tó bá rúyàn lójú nípa oníràwọ̀ dé o, tó ṣe báwọn, èèyàn lè béèrè. So ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ló understand pé bíràwọ̀ ṣe lọ rè, àmọ́ n tí ń da ìgbésí ayé ìràwọ̀ rú gan-an, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò get. Tó ṣe báwọn, báwa ti á get òyìn tí ń da ìgbésí ayé ìràwọ̀ rú, bó la ṣe fẹ́ mọ spirit tó next sí ìràwọ̀ gangan gangan, tó já sí pé òun gan fúnra rẹ̀ gan, òun gan ní gbé àsíá ìràwọ̀ yẹn dání.
Wọ́n ní sàn lè máa béèrè nípa àràwọ̀ àwọn báyìí, wọ́n ní sàn lè máa béèrè báyìí.
Ẹ bá sọ̀rọ̀ débẹ̀.
Wọ́n ní tẹ́ ẹ bá tí ọ̀rọ̀ bá débẹ̀, ẹ lọ CIS 31 times, kẹ́ ẹ wá béèrè, kẹ́ ẹ béèrè lọ bọ́rọ̀ bá ti kàn án, ẹ torí à lásìkò púpọ̀ o. Wọ́n ní ẹni yìí ní ṣé Capricorn pẹ̀lú Pisces, ṣé àwọn méjèèjì wọ́n lè jọ ṣe marriage kí wọ́n marry ara wọn?
Capricorn àti Capricorn àti Pisces, kí Capricorn bá jẹ́ ọkùnrin, tí Pisces jẹ́ obìnrin ló dáa.
Pisces.
Tó ṣe báwọn, torí pé agbára tí ń bẹ lọ́dọ̀ Capricorn ó dáa. Tó bá jẹ́ pé obìnrin ní bá tó bá wà lábẹ́, tó bá jẹ́ Capricorn lóbìnrin, ó ti bọ́ sábẹ́ Saturn, apá ọkùnrin yẹn ò lè ka, yóò bá iye rẹ̀ jẹ́.
Nípa kíni?
Spiritually.
Ah.
Bẹ́ẹ̀ ni, torí pé àwọn méjì tí wọ́n sọ yìí, àwọn méjì tí wọ́n sọ yìí, Capricorn abẹ́ Saturn ló wà. Agbára dúdú ní ń bẹ pẹ̀lú rẹ̀. Tó ṣe báwọn, ẹ̀hún kí náà pé ẹ̀hún Pisces tó tí tá à ń sọ ohun, abẹ́ Jupiter ló wà, tó jẹ́jọ́ ti tòní gangan gangan. Aṣọ green ló wà lọ́rùn rẹ̀. Tó ṣe báwọn, peace ló wà fún ẹ̀hún kí náà pé jẹ́ Jupiter. Tó ṣe Pisces, ẹni tọ̀hún ti tiẹ̀ tó bá bá kó pọ̀ bá bá kó bu yẹ̀pẹ̀ ẹsẹ̀ rẹ̀ wá ni.
Kábíyèsí Ọlọ́run.
Ọkùnrin ló wá dáa kó nírú agbára bẹ́ẹ̀, kó lè lò ó lórí obìnrin, kó obìnrin lè fa balẹ̀ gbọ́gbọ́ yìí fẹ́ wàhálà rẹ̀ o.
Jókòó jẹ́.
Tòtọ́ yẹ kó obìnrin ló bá lè bọ́ sábẹ́ Capricorn, kọ́kùnrin wọn ti mọ̀ yí pé òun ó padà sin ni, bóun bá sì sin, òun ó jẹ ìyà.
Tí ọba ìsìn yọ jẹ ìyà.
O. Àwọn tó dá sẹ̀rí àfún bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀ tí ó sì ní fojú rí wọn. Bẹ́ẹ̀ ni.
Eléyìí ní ṣé Gemini méjì lè fẹ́ra?
Ká má fẹ́ra wọn, ká má fẹ́ràn ara wọn.
Kí lè wọ Gemini? Èèwọ̀ ràwọ̀ Gemini.
Gemini ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tó kọ́kọ́ lákòókò máàṣì papọ̀ wọn. A sọ fún wa níjó ní yìí pé kí nature kan náà má fẹ́ra wọn. Atẹ́gùn làwọn méjèèjì. Tó ṣe báwọn, wọ́n lè yàgàn, ọmọ lè máa kú, oyún lè máa bàjẹ́, tó ṣe wọ́n sì lè máa fọ operation bímọ.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Náírà rù tó lè mú wá result.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Hey, eh.
Ó lè má di wọn lọ́wọ́ á sì kí o, àmọ́ ibi tí wọ́n mọ̀ náwó wọn tán bá rí wọn náà sí náà, ibi tí wọ́n mọ̀ lọ dán wọn, ibi tí wọ́n mọ̀ náwó wọn sí, ó ti wà ńlẹ̀ pẹ̀lú wọn báwọn. Tó ṣe so nínú èèwọ̀ àwọn, nínú àwọn tó jẹ́ pé atẹ́gùn bá ní wọn, nínú èèwọ̀ wọn ni pé gbogbo èso tó bá já sí pé ó lómi sùrùrùrù, tó ṣe bí watermelon bí nǹkan kan, pé atẹ́gùn bá ní wọn, kán mọ̀ dédìí rẹ̀.
Èso tó bá lómi sùúrù bí àmúsàn ńkọ́?
Bẹ́ẹ̀ni, tó Bá ti fẹ́ máa complain bí sọmúròrò kíní kankan kan lóbìnrin, kán má débi èso olómi pàápàá.
Àti ọsàn ni àti gbá ni àtàwọn.
Gbogbo tó bá ti jẹ́ pé èso yìí o, Ni.
Ní máa ń somi o. Kábíyèsí Ọlọ́run. Bá a bá bí ni ẹ ń sọ̀rọ̀ nípa àràwọ̀ ẹ̀dá àti àwọn tí wọ́n tá a lè pè ní èèwọ̀ ẹ̀, èèwọ̀ àràwọ̀ ẹ̀dá. Ṣé gbogbo ìràwọ̀ ló léèwọ̀?
Kò sí ìràwọ̀ tí ò léèwọ̀, kò sí ìràwọ̀ kan tí ò léèwọ̀. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn pé omi ni wọ́n lẹ́ẹ̀kan, pé ìran omi ni wọ́n. Lápèjúwe, Pisces tá a dákọ lẹ́ẹ̀kan, ìran omi ni, positive. So Scorpio òun náà ìran omi ni. Cancer ìran omi ni. Àwọn mẹ́ta tá a dákọ yẹn, tó bá jọ pé kíní inú odò ní bá ń gbé, kán má jẹ.
Ah, akàn ńkọ́?
Kán má jẹ.
Edé ńkọ́? Ẹja ńkọ́?
Ọ̀rọ̀ wọn dàbí ọmọ bá ti ń jẹ alákàn ni, ìjọba tí ó jẹ náà ní jẹun. Tí wọ́n bá ti ń jẹ púpọ̀ jù, nǹkan ọmọkùnrin wọn ò ní ṣiṣẹ́ dáadáa.
Ó tún lè bá sìkì náà wí nù.
Ó tẹ̀ possible tó bá jẹ́ pé ó yin orí àsìkí àti pé ìtàn jọ ń gbéra wọn ká lóbìnrin, tó bá jẹ́ pé òun náà ibi fọn ó bá tan tọ́ọ̀sì sí ètò Àsìkí.
àsìkí rẹ̀. Ṣùgbọ́n nínú ìbálòpọ̀, ó lè mọ́ ṣe dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó orú wọn tán yà àwọn ìyàwó wọn sọ pé wọ́n gbà lè mọ̀ ṣe pẹ̀lẹ́ lòmí nígbà tán wá rí i pé tọ̀dọ̀ rẹ̀ ò wúlò mọ́.
Tí ọlọ́mọ ṣèṣekúṣe ń ta.
Èèwọ̀ tóun sì ń jẹ ní ń ba agbára ìjọmọkùnrin ẹ̀hún jẹ́.
Mutiu Alabi ó ní May 5, 1995 ní wọ́n bí òun. Àáfàá ní kẹ́ ẹ lọ sí àẹ̀ ná, wọ́n ní kẹ́ ẹ kọ́kọ́ lọ sáré sí àẹ̀, ẹ lọ sí ààrẹ, kẹ́ ẹ wá sọ pé ẹ ti sí ààrẹ 31 times. Hey, nínú àwọn èèyàn tí ń sí a kínní yìí, wọ́n bí oríṣiríṣi ìbéèrè ní wáyé o. Wọ́n ní àáfàá, wọ́n ní ọkùnrin àtọkùnrin tí wọ́n níràwọ̀ kan bíi Leo àti Leo méjì, tí wọ́n bá fẹ́ra wọn, àtọkùnrin àtobìnrin, tọkùnrin jẹ́ Leo, tóbìnrin jẹ́ Leo, kí ló lè ṣẹlẹ̀?
Ṣé rí gbogbo tí máa ti jẹ́ pé ìràwọ̀ kan náà ní méjèèjì, ká má fẹ́ra wọn. Bàjá sí pé ìkan náà ní méjèèjì o.
Tó bá ti jẹ́ pé ràwọ̀ kan làwọn méjèèjì ń lò.
Fẹ́ra wọn.
Ó o.
Torí pé obìnrin tó Leo, ẹni tó jẹ́ Leo tó jọkùnrin, òun ó ti lágbára, ó ti láṣẹ, ó ti ní gbogbo nǹkan. Irú tóun ní náà lobìnrin náà ní. Obìnrin náà ó mọ misbehave débi pé kódà tó bá ṣẹra wọn gan, obìnrin ṣe sọ́rí o.
Ìjà wọn sọ̀rọ̀ ó parí nù.
Ṣe sọ́rí o.
Pé kúnlẹ̀ kọ́ bọ́kọ rẹ̀, yóò pé òun kẹ̀.
Bẹ́ta ni.
Ni wọ́n fi máa ń pè Ògún mú kú aya rẹ̀ mọ́ràn.
Bẹ́ẹ̀ni.
Ó ọkùnrin ó le, ìyàwó náà ó le.
Wọn kì í dà pọ̀. Ìràwọ̀ gbọ́dọ̀ contradict ara wọn ni, kò gbọ́dọ̀ rí bákan náà. Tó bá ti lè rí bákan náà, kò dáa. Kò dáa o. Kò dáa. Gbogbo àwọn tán bá ṣe káwọn náà máa lò báyìí pé déètì náà bá lò, káwọn lọ lè wo báwọn ṣe ń lo ayé àwọn, pé jẹ́ kí ní ẹ̀ balance.
Ẹlòmíì ńgbà tó bá ti bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ wẹ́rẹ́ báyìí, ńgbà bá fẹ́ yàwó ní nǹkan rẹ̀ ó yàtọ̀. Bó o ní tàwọn eléyìí?
Bẹ́ẹ̀ ni, ṣe rí nínú àwọn kan wà lápèjú ebi irú Leo tá a wí náà nísìn, àbáwọn tá a sọ pé ẹranko náà fi zodiac sign wọn, ó dáa kí wọ́n máa rí ìyàwó àtàwọn ọmọ wọn. Ìjọba tó bá ti di kó bá ti rọ́jú rọ́jú, bá ti lè má rí nǹkan, yóò máa lòkè díẹ̀díẹ̀ ni.
Yóò mọ lòkè díẹ̀ díẹ̀ díẹ̀.
Tí ò bá sì ní rákòbá, kó má kọ ẹnìyẹn lẹ, torí pé spirit kan ń bẹ tí ń tẹ̀lé káàkiri tí ò ní jẹ́ ìyàwó alákọ̀ọ́kọ́ rẹ̀ ó dúró.
Spirit tiẹ̀.
Spirit tiẹ̀.
Tí máa ń léyàwó alákọ̀ọ́kọ́ lọ.
Kò sì gbọ́dọ̀ lọ.
Kò sì gbọ́dọ̀ lọ, ìní ó sì máa ti ìràwọ̀ tiẹ̀ sókè.
Tí ò bá wá try tí ó yẹ pé ẹnìyẹn ò lọ, kíní yóò mọ lòkè díẹ̀díẹ̀. Tó wá rí i pé kò lòkè tó, ó tún lè pa, ó tún láǹfààní àti tún fi míì kún yìí tí ń bẹ ńlẹ̀ kéde pé kítọ̀ òun ò kọ́kọ́ lọ náà o.
Ó lè fi kún un.
Ó lè fi kún un, torí pé orí tó bá jẹ́ pé orí ẹranko bá ní wọ́n fi ṣe zodiac sign rẹ̀, ó láǹfààní àti fẹ́ yàwó tó wọ mẹ́rin.
Ẹ̀ ń ṣàpèjúwe kọ́ dàbí bátìrì ọkọ̀ nù, bí kan ọ̀bá start, wọ́n lè fi kún un. Kì í ṣe pé ká wá yọ.
Káyọ̀ yẹn kúrò mẹ́, òun ò gbọ́dọ̀ yọ. Àwọn obìnrin wọn náà sì ní wọn ò sínú obìnrin tí.
Mọ́tò ti wà ń kòròǹfò, tí wọ́n bá yọ bátìrì tí ò start, tí wọ́n bá yọ dànù.
Bẹ́ẹ̀ lómi ṣe ń ṣayé rẹ̀ náà nù. Bátìrì ẹlòmíì ò start mọ́ lóòótọ́, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ìwé tí start bátìrì yóò bá ti start mọ́, bó sóògùn kò lè ṣiṣẹ́, bọ́n ṣàdúrà fún kò lè gbà. Kò lè gbà.
Ṣé ìràwọ̀ ẹ̀dá dàbí bátìrì ẹ̀dá ni ní start ìgbésí ayé ẹ̀dá?
Bó ṣe rí nù o, fóònù tá a ti pa ní ìṣẹ́ máa pè yàn kò sáà ní wọlé. Fóònù tó ti kú mọ́kú pé kò sáà ní ring.
Ṣé ìràwọ̀ wa jẹ́ network lẹ́ ń sọ ohun?
Bó ṣe rí ìràwọ̀ lẹ́yìn ìràwọ̀ náà fúnra rẹ̀ náà ní network tiẹ̀ náà. Àwọn spirit tí ń bẹ lára rẹ̀ náà ni wọ́n gbé network tiẹ̀ náà dání. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìràwọ̀ kọ̀ọ̀kan ló ní network.
Kò sí ìràwọ̀ kan tí ò ní ibi tó já sí pé tá a bá sì wà bá ń wádìí ìràwọ̀ fún yàn, á sọ fọ́pọ̀lọpọ̀ ẹlòmíì pé ìwà ìwádìí rẹ̀ ò parí lónìí, ó di ọ̀la.
Ṣé mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà ní network bí mo ṣe wà yìí?
Kò sí ẹni tí ò ní.
Ṣé pé kò sẹ́ni tí ò ní network lára?
Kò sẹ́ni tí ò ní. À ń sọ nínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni tó dákọ May tó ṣe báwọn tó dákọ May 5, irú ẹni bẹ́ẹ̀ á ní kó wọn lọ lè gbé ìlú tí àpáta bá wà, àbádùgbò tápàtà ò jìnnà sí. Tí ò bá wá rí kankan nú ilé olókè ní kó mọ gbélé lẹ́lẹ́, òkè ní kó mọ gbé.
Bírò ẹ̀ bá gbá bẹ́kúta yọ ọ̀rọ̀ wọ́n múlẹ̀ ń sọ.
Tó bá jẹ́ pé Nàìjíríà yìí ló bá wà, tó bá jẹ́ pé gbogbo irúfẹ́ side ibẹ̀ òun ní bá ń gbé, tó bá kókó níbì kan tó bá lọ side ibẹ̀, yóò padà rí pé òun gbádùn bẹ̀ ju ibi tóun ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Ó
Yóò sògùn kankan.
Ah, èyí ò ní pé èèyàn lè bárawọ̀ dúró téèyàn bá pé òun ọ̀fẹ́ lóògùn láyé òun.
Kò sí nǹkan kan tí wọ́n máa, kò sí nǹkan kan tí wọ́n máa wá láyé táwa àwa gbà pé kò sí nǹkan kan táwọn wá tí ò sí inú ìràwọ̀ wa.
Láì sòògùn.
Kò sí nǹkan kan tí wọ́n wá.
Wọ́n ṣe wá ẹ ṣe máa sọ pé tẹ́ ẹ bá bá àyàn wòràwọ̀ rẹ̀ tán pé ah, nǹkan báyìí tún ni àdàbí tá a fi kún un tí gbogbo ẹ̀ ó ṣe.
Ẹ ṣeun. Àwọn tó yẹ káwọn òbí ó ṣe ní bẹ̀rẹ̀ ẹjọ́ kìíní àná tí wọn ò ṣe òun lẹ́lòmíín ṣẹ̀ṣẹ̀ ń san gbèsè rẹ̀ wọn.
Wọ́n ń san gbèsè rẹ̀ ni. Ah, kábíyèsí Olódùmarè.
Ẹni tá a fẹ́ ránṣẹ́ àfún lówó ṣẹ́, ẹni wọ́n máa lọ máa lọ bo. Ọkọ̀ rẹ̀ ń ta yóò tọ́ ayáta lọ lọ́wọ́ jòdè dáadáa, owó epo ńkọ́?
Kábíyèsí Olódùmarè.
So, àwọn tá a fẹ́ ránṣẹ́ àfún wọn ní nǹkan kan, a sì ní wọ́n máa wá lọ, ṣé wọ́n máa wá lọ rú bẹ́ẹ̀, wọ́n lọ rú bẹ́ẹ̀.
Wọ́n ní ká ẹ sí ààrẹ ní 31 times. Tó o bá ti sí ààrẹ tán, ìmídélè kọ́ ọmọ pé àfà àfà, mo ti sí ààrẹ o, ẹ déètì báyìí ní ìràwọ̀ mi, ẹ lọ wò ó wá fún mi, gbogbo tí ń ṣẹlẹ̀ sí ọ̀wọ́n ọjọ́ ọmọ ẹ àfà. Àwọn èèyàn sọ wọn ní owó àfà ọ̀gára, ẹ àfà yìí gbé bùkátà léèyàn lórí. Ìràwọ̀ tẹ́ ẹ jókòó tí ìbò lẹ ti à ń jẹun nídìí ẹ̀.
Ṣe rí nǹkan ìràwọ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn báwa náà ti bá a ti ń wádìí rẹ̀ hùn, àwọn spirit kan ni àwa náà ń, àwọn nígbà tó yẹ pé èèyàn ń pè àwọn spirit kan tó ṣe báwọn bá a ṣe ń rí di kọ́ọ̀sì yẹn, àwọn spirit kan làwa náà ń sìn wọn. Dandan ni káwọn náà wà nǹkan táwa náà jẹ.
Ṣé pé sẹ́yìn iṣẹ́ bíi pé ẹ̀ ń sin spirit kan ni?
Bó ṣe wà nù, kò sẹ́nìkan Sí ẹnìkankan tó wà láyé tí ò ní spirit tí ń sìn, kọ́dà kéèyàn máa ṣiṣẹ́ ọwọ́.
Ẹ̀ ń tọ́ wọn sọ́nà.
Àmọ́ bá ọ̀nà bí táwa ń gbà yẹn, ìràwọ̀ kínní, kínní kankan, bá a ṣe ń wíwọ̀n náà, àwọn spirit kan náà làwa náà ń polongo wọn yẹn.
Kábíyèsí Olódùmarè. Ọ̀ya, nọ́mbà wo làwọn èèyàn máa pè sí sà?
080.
080.
86.
86.
62.
62.
51.
51.
59.
59. +234 80 86 62 51 59.
081.
+234 81 46 46 36 52.
46. Now.
+234 3 81 46 46 36 52. Àwọn ìràwọ̀ ẹ̀dá, ẹ sọ̀rọ̀ àwọ̀fẹ́ lòmíì yóò bù ẹkún. Síkìsà wọ́n ní àwọn tí ń bá ń wòràwọ̀ pé wọ́n tún máa irú òka ọwọ́ yìí mo fura sí sí èsì pé ilẹ̀ fi tẹ́lẹ̀ di rẹ̀ òka tí wọ́n hàn kéwù sí tẹ́ mú bọ̀ Sàúdì sí èsì pé ní ń ṣiṣẹ́ wọn.
Ṣe rí gbogbo téèyàn bá lò láyé lára tó máa béèrè lọ́wọ́ èèyàn náà, yẹ kéèyàn lè rí nǹkan kan sọ.
Tí èsì gbunduku.
Kọ́dà kó ṣe pé fashion náà lèèyàn fi ṣàmú kan fi ṣe fashion ni tó ti èèyàn ó sá lè rí nǹkan kan sọ lórí rẹ̀. Tó ti báwọn ìlànà téèyàn bá sì wà táwọn èèyàn bá tí àwọn èèyàn bá rí yẹn, ó yẹ kán lè mọ̀ kọ́dà pé ìlànà tẹ́nìyẹn wà rí kọ́dà pé ṣe rí báyìí nísìn.
Zodiac sign ó ní í ṣe pẹ̀lú ìràwọ̀. Ẹni tá ẹ sọ náà ni wípé òǹdè tá a bá báǹdì àgbàlagbà ó kú òní jáláwọ̀ ọ̀tà.
Ayára wọ́tà kọ, ó ní tí fi ń ṣe o.
Ó ní tí fi ń ṣe, kìí kàn ṣe pé ọkàn kó awọ kan kọ́rùn káwọ, ó ní tí fi ń ṣe.
Ó ní tí fi ń ṣe. So ọ̀rọ̀ ràwọ̀ ó, ẹni tó bá ti wà nínú rẹ̀ tó ti bá wọn kó sáà má parọ́, tó ti bá wọn kó sì dára rẹ̀ lójú. Ọlọ́run lọ́ba tó mọ̀ kankan o.
Kọ́ dára rẹ̀ lójú.
Kó dára rẹ̀ lójú.
Ọ̀ya.
Kó dára rẹ̀.
Ẹ̀yin ẹ sọ fún wọn kí wọ́n máa ṣe ààrẹ, kẹ́ ẹ sọ iye tí wọ́n ó ṣe ààrẹ sí, kí wọ́n ó sì máa pè yín, nọ́mbà méjèèjì tí wọ́n ó fi máa pè yín kẹ́ pé.
Ẹ gbìyànjú ẹ ṣe ààrẹ tó bá ti wọ 31 tó ṣe báwọn tó bá ṣe.
Ẹ má jẹ́ ojú 31 lọ bí wọ́n ṣe sọ o.
Ẹ pè mí, ẹ sì ẹ nọ́mbà méjì tó wà lọ́wọ́ yín, nọ́mbà WhatsApp mi náà ní méjèèjì tó ṣe àìmí lágbájá ọmọ lágbájá.
Bí ẹ bá pè tí ọba wọlé, wọ́n máa drop interested.
Ọ̀rọ̀ tá a bá fẹ́ jọ sọ pẹ̀lú ara wa, àjọ sọ.
Àmọ́ pé ẹ ti pè wọ́n tẹ́lẹ̀, ẹ máa drop mo wà interested, mo wà interested sí orí WhatsApp wọn. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i ká tó máa lọ: +2348086625159, +2348086625159. Èkejì, +2348146463652, +2348146463652. Kára láyọ̀ ká pàdé rè ẹlẹ́sọ̀ èèwọ̀ ọ̀ràwọ̀ èèyàn 101 fún lẹ́ni.
Pẹ̀lú ọlá pé básìkò ti rí, àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run kò sí nǹkan kan tá a fẹ́ sọ tó bá yẹ pé nípa ká sọ̀rọ̀ ká sọ̀rọ̀ Gbogbo eléyìí wọn ni.
àti èèwọ̀ rẹ̀. Ẹni tí a bá ti yọ èèwọ̀ ń kó ń bẹ̀, wọ́n rí ilé ayé gbé.
Bá ti yẹ̀wọ̀ òun kò ń bẹ̀ tí wọn ò sì ṣe àwọn ìran mẹ́ta.
Ìran mẹ́ta kan wà téèyàn ṣẹ̀ pẹ̀lú ìràwọ̀.
Téèyàn ò sì rí wọn, tá a sì fojú rí wọn.
Ah, ìran mẹ́ta àfojúrí wọn.
Bẹ́ẹ̀ ni.
Bó láti àṣẹ wọn gbà tá àfojúrí wọn.
Ìkan níbi ká pàdé àwọn èèyàn tí wọ́n dá nǹkan mọ̀ nípa àràwọ̀ náà, ó jẹ́ kí ẹ mọ̀ pé ó ti sàwọn àwọn ti sàwọn eléyìí àwọn tá.
Àwọn wo ni àwọn mẹ́ta o?
Wí wọn kì í ṣe èèyàn bẹ́ẹ̀ tá kì wọ́n lájẹ̀. Wọn kì í ṣe èèyàn.
Wọ́n èyí sì ń ṣàjẹ́.
Tó súnmọ́ wa ju àlìjànú ni. Èyí kan wà láàrin ayé sọ́run tó bá ń sọ̀rọ̀ wá ní àná ń pè ìkan bẹ tẹ́ pé òun bẹ ní sánmọ̀ gan, màláíkà lòun, òun ló súnmọ́ bíi tí wọ́n ti èyí tó wá wà lẹ́gbẹ̀ẹ́ wa, òun ni ó pàṣẹ lẹ́tà sí èyí tó wà láàrin ayé sọ́run.
Jíìnù ni ó pàṣẹ lẹ́tà sí Rọ̀wánìà.
Bẹ́ẹ̀ni,
Rọ̀wánìà ni ó pàṣẹ ẹ̀ sí màláìkà.
Màláíkà gan ló wá lè wá gbé síwájú Ọlọ́run pé lágbájá ọmọ lágbájá fẹ́ ń báyìí.
Ó àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ́ẹ̀ yẹn bá ti fara kọ́ lọ́dọ̀ kan nù wọn.
Kọ èèwọ̀ náà sì ní pírọ́blẹ́mù bẹ̀.
Ah, pé ẹni tó ń gbéwèé rẹ̀ bọ̀ ọmọ ní irú èèyàn báyìí ni ẹ gbéwèé rẹ̀ padà, ẹ má gbéwèé lẹ́yìn òdọ́wájú mi o.
Kò tẹ̀ ní gbé lọ, mo bá ṣe pé òun náà lè mú kò tẹ̀ ní pàṣẹ sókè mọ́, ìwé olúwo wọn wá dààmú káàkiri.
Kábíyèsí Olódùmarè. Hey, lónìí náà wọn ó sì mọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn. Ọ̀dà adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun.